Kí ni wòlíì Fálẹ́yìmú ló máa ṣẹlẹ̀ sí Ooni of Ife Ọ̀jájá II? Kí ni àṣírí tó wà nídìí ìbejì tí Ooni of Ife ṣẹ̀ṣẹ̀ bí yìí o? Nínú fọ́nrán yìí lẹ ti máa gbọ́ irú ìràwọ̀ tí kábíyèsí Ooni of Ife mú wá sáyé. Ẹ̀rí pó lágbára. Ṣó yẹ kí Ooni of Ife fẹ́ jùyàwó kan lọ? Kí ló yẹ kí wọ́n ṣe fún Ooni of Ife kó lè lẹ́mìí gígùn? Ọ̀rọ̀ ńlá rèé o. Kí ló máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí Ooni of Ife lẹ́yìn ìbejì tán ti bí yìí? Wòlíì Fálẹ́yìmú Ọlágoróyè ló dáhùn gbogbo ìbéèrè yìí o, tí wọ́n sì sọ ọ̀rọ̀ lórí ẹ̀, tí wọ́n yànnàná gbogbo ohun tó ṣókùnkùn nídìí ìbéèrè yìí. Wòlíì sọ ohun kan pàtó tí wọ́n gbọ́dọ̀ máa tọrọ fún Ooni of Ife. Ẹ jẹ́ á gbóhùn lẹ́nu wòlíì Fálẹ́yìmú Ọlágoróyè lórí ohun tó sọ nípa Ooni of Ife. Welcome to crossblog XTV. Remember to like, share and follow us.
Fún wọn pé ìyàwó méjì ló gbọ́dọ̀ fẹ́.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó yá tó fẹ́ bí mẹ́fà, àwọn èèyàn pè mí pé ọ̀rọ̀ tí mo sọ mo ló tì o, nǹkan tó Ọlọ́run rán mi méjì ni.
Ní kò fẹ́
Mẹ́fà tó lọ fẹ́ yẹn, àwọn yẹn lọ wọ́n tàn sọ́nà, wọ́n ìsọkúsọ ni wọ́n sọ fún un. Nítorí pé nígbà táwa sọ pé ọ̀nà fífẹ̀, wọ́n ní Ilé Ifẹ̀ ló dáfá fún un. Nígbà táwa sọ pé ọ̀nà Ifẹ̀ kò fẹ́yàwó méjì, wọn ò dáfá ńgbà yẹn, wọn ò rí ńgbà yẹn o, wọ́n ń criticize wa nígbà yẹn ni.
Bẹ́ẹ̀ni.
So bó ṣe rí nìyẹn. Ìbejì tó bí yẹn, oríire ńlá ni fún ó dẹ̀ tó wá ní pọ́ìntì kan tó wà ń bẹ̀. Mo máa ń sọ right from time pé gbà yẹn, gbogbo gbà tó kọ́ fẹ́yàwó tó lọ, tó ń ṣe gbogbo tó ní kò lè bóbìnrin sùn, mo sọ ń program pé kì í ṣe ọ̀nà òfìfẹ́ yàtọ̀ sáwọn yẹn. Ó ń bá obìnrin sùn ńgbà yẹn, ṣùgbọ́n oyún yẹn ń jábọ́ ni. Torí àwọn kan sọ pé ọ̀nà ìfẹ́ ò lè bóbìnrin sùn, èmi ń sọ fún wọn pé ó lè bóbìnrin sùn yẹ bọ́lọ́run ṣe fi hàn mí. Nǹkan tó wà fún ọ̀nà òfìfẹ́ yìí sìn tọ́lọ́run sọ táwa rí ni pé ìgbà tí oyún yẹn ní ìràwọ̀ wọn, wọn kì í jẹ́ kí wọ́n bíbejì.
Nílé wọn àbí nínú ìràwọ̀
Nínú ìràwọ̀ ògùn ìràwọ̀ tó ń mú wá Bẹ́ẹ̀ ni, wọn kì í jẹ́ kí wọ́n bíbejì, wọn kì í jẹ́ kí wọ́n
tí Ọọ̀ni mú wá.
Ẹ̀rí pó lágbára.
níyàwó rẹpẹtẹ. Tó bá fẹ́ níyàwó rẹpẹtẹ, ó ní nǹkan tó máa sọ fún wọn.
Ẹ gbọ́ àwọn àṣírí tí wòlíì Fálẹ́yìmú sọ nípa irú ìràwọ̀ tí kábíyèsí gbé wáyé.
Bó ṣe wà ń sìn Tí ó bá bó ṣe wà yẹn, kò gbọ́dọ̀ bíbejì torí ẹ̀mí gúngùn ni o. Tí wọ́n bá fẹ́ kó fẹ́yàwó ju méjì yẹn tó máa kó sílé ni o, wọ́n lè máa fẹ́ lè kó máa bímọ fún ẹyọ kọ̀ọ̀kan o. Tó bá fẹ́ kíyàwó dúró lẹ́dẹ̀ lásán lọ́jọ́ yẹn, kó gbọ́dọ̀ fẹ́ méjì. Tó bá fẹ́ fẹ́yàwó méjì lè tán sọ pé kó fẹ́ mẹ́fà yẹn, wọ́n láti ṣe nǹkan fún ọ̀nà òfìfẹ́. Tíyàwó ẹ̀ bá fẹ́ bíbejì, kóyún ẹ̀ máa bàjẹ́, kó lè lẹ́mìí gúngùn. Tó bá ń bíbejì wọn lẹ́mìí, nǹkan tó wá kù fún un tọ́lọ́run ní kó máa gbàdúrà lé lórí. Ìgbà tó ti ń lóyún ọmọ yẹn, ọ̀nà changes ba láyé ẹ̀ ni. Tó bá ti lóyún àwọn bẹ́ẹ̀ yẹn, tó bá ti ń lóyún ìbejì yẹn, ìyípadà máa bá wọn. Bó ṣí bíbejì kò sí nǹkan tọ́nà fẹ́ máa dáwọ́ lé tí ò ní sọ̀sídìí fún un.
Ìbejì
Ọmọ tó bí yẹn bá.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀mí gígùn
ló wọlọ̀ máa sáré ẹ̀ báyìí.
Àwọn bẹ́ẹ̀ yẹn tó bá bí Ọlọ́run la ní kó bẹ́ẹ̀, wọn kì í lẹ́mìí gígùn, wọn á ní ọ̀là yẹn á pọ̀ àkókò tó ń bíbejì yẹn. Improvement nígbà tó bá ti wà lóyún ìbejì yẹn ní improvement máa pọ̀. Òun mo fi ń sọ fún wọn gbà yẹn pé kò sí babaláwo tó gbọ́ fáńlé Ifẹ̀ mọ́.
Ẹ challenge wọn bẹ́ẹ̀.
Wọ́n ti challenge wọn gbàtọ́ lọ tó sọ pé òun fẹ́ yàwó, mo sọ ẹ lọ wo YouTube mi, ẹ àtàjẹmọ́sẹ̀ lèmi.
Kọ́ lọ wo orí alóore, kọ́ wo orí ojú tó lé,
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tẹ́yẹ̀ mi bá fò lọ́sàn-án, á fò lóru ni. Èmi ò àfọlọ́run ọba nìkan mo bẹ̀rù, mi ìdẹ̀gbẹ́kẹ̀lé yàn ju Ọlọ́run ọba. So nǹkan tó kù fọ́nà Ifẹ̀ lọ́jọ́ ayé ẹ̀ àtàwọn tó bá fẹ́ràn ẹ̀ bálàfà abẹ́ ṣàdúrà fún ẹ̀mí gígùn ni wọ́n tọrọ fún.
Ní kó máa tọrọ báyìí.
Ẹ ọ̀la ní ohun kankan ni o, á túbọ̀ máa pọ̀ sí i.
Pẹ̀lú ìbejì tó dé yìí.
Bẹ́ẹ̀ ni, kó tó bí ìbejì yẹn, ìyípadà ti bá, ó ti ní improvement, àwọn improvement kan sí nígbà tí ìbejì yẹn wà ní oyún.
Bí àwọn ṣe máa ń rí nìyẹn o.
So kábíyèsí ló
Bẹ́ẹ̀ tí ò bá jọba, bẹ́ẹ̀ ni, tí ò bá jọba, ẹ̀mí wọn máa ń gùn ni. Tó bá ti jọba níràwọ̀ wọn, wọn ò gbẹ́dọ̀ bí ìbejì sórí tẹ̀.
Ìràwọ̀ tó gbé wá sáyé nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Ọba míì tí Ọlọ́run bá fẹ́ save, tó bá bí ìbejì yẹn, wọn á yọ kúrò lórí tẹ̀ ló máa fi dàgbà.
Wọn àfi lẹ́mìí gígùn.
Tó bá gbérù ìràwọ̀ yẹn wá sáyé.
Bẹ́ẹ̀ ni. Wọ́n á jẹ́ kí ọmọ yẹn, wọ́n á ṣe, wọ́n á jẹ́ kí ọmọ yẹn separate. Ìbejì yẹn kó wá yẹn, àwọn wálé yọ kọ̀ọ̀kan. So ànímọ̀ ó dọ̀pọ̀lọpọ̀ míì láàmú. Ọmọ October onígbéraga ni wọ́n.
Wọ́n máa ní wọ́n máa ní pride.
So bẹ́ẹ̀ ni, ibi tó yẹ Ibi tó yẹ kán ti, ibi tó jẹ́ òtítọ́ tó yẹ kán wádìí nǹkan, wọn ò ní lọ bẹ̀. Ìgbéraga, èmi, èmi kò sí gbogbo ọba tó bá ń sọ pé èmi.
Ẹ̀rí pó lágbára.
Mi èmi nìkan.
Ẹ gbọ́ àwọn àṣírí tí wòlíì Fálẹ́yìmú sọ nípa irú ìràwọ̀ tí kábíyèsí gbé wáyé.
Àwọn kọ̀ọ̀kan wà wọ́n lè kiri báyìí. Àwọn ló máa ń tọ́ wọn sọ́nà. Nǹkan tó fi hàn babaláwo ẹ̀, wọ́n lè má fi hàn, wọ́n lè jẹ́ tí ò ṣe babaláwo ló máa ríran rí. Ọba máa ń tẹ́tí ní gbogbo àwọn tó ṣe bá dẹ̀, ah, lágbájá, nǹkan báyìí kí ni kí n ṣe, lágbájá, nǹkan báyìí kí n ti ṣe. Ó ń pọ̀pọ̀lọpọ̀ ọba, ó ń pọ̀lọpọ̀ wòlíì mi. Àìní wòlíì wọ́n tún ríran kan sí mi.
Èmi àfa ńlá.
Èmi àfa ńlá, ó ń kó bá wọn rẹpẹtẹ. Bí mo ṣe wà yẹn, wọ́n sẹ mẹ́sẹ̀gì fún mi, mo máa ń ṣe. Mo kọ́ ẹ̀kọ́ kan lọ́wọ́ ìyá mi. Ìyá mi dẹ̀ sọ fún mi, mo dì í mú. Táwọn kan bá wá bọ́jẹ́ wòlíì lórí ìran lọ, báwọn kan bá wá wọ́n lè tán wẹ́jú, èyí lọ ṣe nǹkan báyìí fọmọ yẹn á ṣe. Tó bá dọ̀rọ̀ àwọn náà wọn ìjà àwọn jìbìtì wọn gbowó ẹ jẹ ni. Ìyá mi ní ó ti oní kí n má dẹjà o. Ó ní ta la mọ̀ tọ́lọ́run rán nu wọn. Ó ní anything tó bá ṣe kí n máa ṣe, ó ní tọ́lọ́run ò bá rán wọn, Ọlọ́run á fi ìyà jẹ wọn. Ẹni tọ́lọ́run ò bá rán tó bá jẹ fún ẹ. Ó ní kí n má dẹjà o, mo dẹ̀ tẹ̀lé. Àwọn mi àríran fún mi ṣe ọyá ẹgbẹ́ owó ẹ lọ ṣe. Àwọn fẹ́ àwẹ̀, àwọn lọ sórí òkè wa làgbà nǹkan táyà láàrin ẹgbà mi ń dẹ́jà.
Bẹ́ẹ̀ ṣe jẹ́
Ẹni tọ́lọ́run bá fẹ́ rán sí yín, ẹni tẹ́ ẹ̀ ní gbàgbọ́ lọ́lọ́run máa rán sí yàn.
Tó ní gbà á gbọ́.
Orlando Owoh lè bá má ṣẹ̀ wọn, àwọn ìyàwó ẹ̀ ló kó bá jẹ̀bi kérúbù ló kéde ló ní kó lọ fún àwọn owó kó lọ fi ṣe ìtọ̀rọ̀ àánú kó má rà kó bá tó sọ pé kó má dà sí pé elébi lélẹ̀ kò béèrè owó, kò béèrè kankan. Sọ ẹjẹ́ àgbà gbogbo wọn yẹn. So bó ṣe rí nìyẹn. Nǹkan tó kù fún lọ́jọ́ ayé ẹ̀ mọ́ ẹ̀mí gígùn. Òjíṣẹ́ Ọlọ́run kan wà, ó popular lójíṣẹ́ Ọlọ́run gidi, ó dẹ̀ lówó. Ẹ bá dé ọ́fíìsì, òsì mọ́tò tẹ́ ẹ̀ ní bá lẹ́jọ́ ẹ̀. Mo wá bá mi, ó wá sí odò ìṣòro àwẹ̀ lọ́jọ́ yẹn ni. Bọ́dẹ̀ ṣe wá, ó dẹ̀ rí mi. Mo dákú síbẹ̀, ọkọ mi wà mẹ́. Mo dẹ̀ pè é lọ́jọ́ yẹn, mo ní mo ní ẹlẹ́dàá yìí kì í fẹ́ràn pupa o. Mo ní kó máa lọ tọrọ ẹ̀mí gígùn. Kò gbà. Nígbà tó máa pé 5 years tó fẹ́ kú, báwọn kìnìún wá pè wọ́n ní ẹ̀mí gígùn ló kù fún wọn, ní kó máa tọrọ ẹ̀ fún un. 61 years ló lòún gbà tó kú. Pẹ̀lú dúkìá àwọn mi ló ń control ilẹ̀, mọ́tò oríṣiríṣi, wọ́n forí balẹ̀ Kò sí mọ́tò tẹ́ ẹ̀ ní bá kọ́pàdé ẹ̀.
Ẹ̀rí pó lágbára. Ẹ gbọ́ àwọn àṣírí tí wòlíì Fálẹ́yìmú sọ nípa irú ìràwọ̀ tí kábíyèsí gbé wáyé.
Mo ní ṣe bójú ẹlẹ́dàá yẹn bá fẹ́ràn pupa ẹ̀ nílẹ̀ Kó gbà. Nígbà tó máa yẹ lọ́lọ́run ṣe wá fi hàn. Tó bá lọ, ọmọ kan wá sẹ́dọ̀ mi, wòlíì ni, olóhùn máa lọ sẹ́dọ̀ wòlíì báyìí, mo forúkọ bò láṣẹ ẹ̀ tó popular ní gbogbo Nàìjíríà ni. Ó ló sọ pé nǹkan tó kù fún òun lọ́jọ́ ayé òun ni kóun máa bá wọn tọrọ ẹ̀mí gígùn. Mo ní mo ti sọ fún, tó bá ti lè sọ pé mo sọ fún nígbà yẹn pé kò kà á sí ni. So nǹkan tó kù fún láyé ẹ̀ kí mo sọ fún yìí, ẹ̀mí gígùn.
Tó kù fún láyé ẹ̀.
Ní Ọọ̀ni Ilé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni, bó ṣe bí ìbejì yẹn, kò sí nǹkan tán. Ìbejì yẹn á ṣẹ́gun ọ̀tá fún un, á ṣẹ́gun ọ̀tá, gbogbo ẹni tá gbogbo ẹ̀ á ṣe. Ṣùgbọ́n owó á túbọ̀ máa pọ̀ sí i, ọlá á túbọ̀ máa pọ̀ sí i, iyì á túbọ̀ máa pọ̀ sí i, ṣùgbọ́n ẹ̀mí gígùn ni kó máa tọrọ.
Ọọ̀ni Ilé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn tó bá ti mú súrà yẹn wá, tó bá fẹ́ fẹ́yàwó tó pọ̀, wọ́n máa ṣe, wọn jẹ́ kó bíbè sórí ìtẹ́.
Torí ẹ̀mí gígùn.
Èèwọ̀, èèwọ̀ ni.
Èèwọ̀ wọn ni. Òun ló jẹ́ pé ayé àtijọ́ àwọn kan wà tó bá bíbèjì wọn ní kó lọ pa.
Láyé àtijọ́.
Àwọn ọba mi, tó bá bí ọmọ wọn bá bíbèjì wọn ní kó lọ pa bíjì yẹn. So bó ṣe rí nìyẹn.
Ìràwọ̀ wọn kì í gbé, kì í bí sórí ìtẹ́.
Wọ́n á lówó o, rere làwọn ìbejì yẹn máa kó wá.
Ṣùgbọ́n ẹ̀mí
Wọ́n á dẹ̀ fi ṣẹ́gun ọ̀tá fún wọn, wọ́n á jagun fún un.
Wọ́n dúró bí jagunjagun fún ni.
Ṣùgbọ́n ẹ̀mí gígùn yẹn.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn. Òun ní kó máa kò sí nǹkan tó kù fún ọjọ́ ayé ẹ̀ mọ́.
Ó sáré ẹ̀mí gígùn.
Tó jẹ́ aláfàá ni o, aláwo ni o, mùsùlùmí Kírísítẹ́nì ni o, tó bá fẹ́ fún ọ lówó pé ẹ̀mí gígùn ni wọ́n máa tọrọ fún un tó ti ń sìn bó ṣe.
Tó òun lẹ ti gbọ́ yẹn, ẹ̀yin èèyàn wa ò. Nínú fọ́nrán yìí náà lẹ ti gbọ́ ohun tí wòlíì Fálẹ́yìmú sọ nípa kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Ṣé ẹ wá rò pé irú àwọn àṣírí báyìí, pàápàá nípa ìràwọ̀ kábíyèsí, ó yẹ kó jẹ́ ohun tí wọ́n máa máa sọ ní gbangba? Ṣó yẹ kó jẹ́ ohun tí wọ́n máa sọ lórí ayélujára? Àti wípé kí lèrò yín lórí gbogbo àwọn nǹkan tó sọ nípa ìbejì tí kábíyèsí ṣẹ̀ṣẹ̀ bí, gbogbo bọ́n ṣe ní kí wọ́n tọrọ ẹ̀mí gígùn, kí lèrò yín lórí ẹ̀? Ìgbésẹ̀ wo lẹ rò pé ó yẹ kí àwọn wòlíì máa gbé, pàápàá tí wọ́n bá ti rí àwọn ìran tó lágbára àbí wọ́n rí àwọn àṣírí kan tó yẹ kí àwọn tó làmìlaka ní society kí wọ́n mọ̀? Kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé? Ṣé ó dáa bí wọ́n ṣe ń sọ gbogbo ẹ̀ lórí ayélujára báyìí, àbí báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.